Ilé mọ́ sábà bá oko, Ọlọ́run kò lè gbàdúrà wa, ká hùwà rere pẹ̀lú ẹ̀sìn o. Káfọ́lá mẹ́bí mọ́mọ́ pẹ̀lú ọ̀rẹ́, mo fásikò ibẹ̀ lọ́hùn ṣe fíù mi. Fáwọn tó ń raṣẹ́ mi kàńdóso, àtẹ̀yàfẹ́ ní fẹ̀rẹ̀ ṣe fíù mi.
Èèyàn wo lọ́lọ́run dá tí ò làbùkù lára o? Bàbá Oko is arrived in Canada. Ṣẹ̀fíù Àlàó mo ti dé against 13 of April. Ẹ wá jójó tùnú àwẹ̀. Èmi Alhaji Ṣẹ̀fíù Àlàó mo ti dé o, mo ti kalẹ̀ sí Canada báyìí. Ẹ wá ra ticket yín kíákíá. Ibi tá a ti máa ṣeré ní 69 Ivan Drive, North York, ìyẹn ní Wesley ní Methodist. Ẹ lọ ra ticket yín kíákíá kíákíá kíákíá. Àdírẹ́sì bí tẹ́ ti máa ra ticket ó wà ní Ṣẹ̀fíù mo ti wà arrive. $50 èèyàn kan, $700 èèyàn 10 lórí tí pẹ̀lú mímu ó wà ń bẹ̀.